Ẹ̀yin tèmi, another banger mo tún mú wá yìí o. Ah, Màmá Esabod sọ pìtìpìtì ọ̀rọ̀ sí Lizzy Anjorin. Kí ló ṣẹlẹ̀? Kí ló bí ọ̀rọ̀ wá? Ẹ bá mi wo fídíò yìí, kẹ́ máa bá mi like, kẹ́ máa bá mi share, kẹ́ dẹ̀ máa comment. Ọwọ́ tẹ fi ń comment, tẹ fi ń share, tẹ fi ń like, ẹ̀ mà ní fi gbọ́mọ sí o. Ẹ̀yin tẹ́ tí subscribe, ó yá, ẹ bá mi tẹ subscribe button yín. Ẹ ṣé púpọ̀.
Ok, thank you. Ó kàn ń sọ kàntankàntan, irọ́ ẹ̀ pọ̀, irọ́ ẹ̀ pọ̀. Ṣé dandan ni kò ṣe chat ní ọ̀rọ̀ ẹ̀ ò bá téèyàn mú wà láìka láì pàṣán mo tag ẹjọ́ wá jáde o, kí n fi ẹjọ́ gẹ̀ẹ́nu plane. Àbí wèrè lélẹ́yìí ni? Ṣé ẹ lè dá mi mú ni? Lizzy olè langraba ni mò ń sọ o. Ah ah, tí pàṣán bá tún jáde fún ẹ farabebo ní speakers, ṣé mi sunkún lórí iṣẹ́ maraba? Ṣé mi sunkún lórí speakers ẹni, for crying out loud? Ṣé mo sunkún lórí àwọn speakers ẹni? Àbí mo sọ pé ó ń dùn mí àtàwọn ẹrú Libya àtàwọn zidok, ṣé mo ló dùn mí láwọ̀ ẹ̀kọ́ bí pàṣẹ bó ti ní ìní máa ṣe à pàṣán sọ̀rọ̀ sí orí kìíní ìtẹ́lẹ̀ fún tó sọ yìí máa ṣe ẹ̀. Who dey fear you? Oh, àwọn oúnjẹ coffee ẹ èmi ni wọ́n halẹ̀ mọ́ tí pàṣán bá jáde fún ẹ̀wà wá fún mi. Ìwọ láyé ẹ bàjẹ́ lórí fracas, ìwọ ló ní lé lórí mọ́nà. Oníjọ́ tí mo ti ń polówó fáwọn èèyàn, onígbà mo bẹ̀rẹ̀ sí ń polówó fáwọn èèyàn láyé ẹ bàjẹ́. Ah, báyé mi bá ń bàjẹ́, kí n polówó fún èèyàn, jẹ́ kí n mọ polówó fún wọn lọ. Dákun, ayé bíbàjẹ́ yẹn mo láyé ṣe mi ò lùsì ilé ó dórí Facebook ló lùsì ilé, ṣọ́ọ̀bù ló ń sọnà. Ọmọ òṣì yìí, mo ti hands off ẹ. Pàṣán ọ̀rọ̀ jáde wá ṣe ṣòfin wa. Báwo ni jàre ẹ sílẹ̀ ọ̀la? Èmi lè wọ́n ń sọ ṣó dín ọlá mi kù ni. Thank you.
Çekeceğim abi şimdi.
Sorry.
No problem. Touch. Touch. No, no. One minute.
Yeah.
No, no.
Okay, here.
One minute.
Ó ń sọ̀rọ̀ ẹran tó léegun kó náà yẹn.
Bu da buraya.
Yeah, pin.
One minute.
Wọ́n yà pé mi ì mú fóònù hotspot yẹn dání. Lizzy, ṣó ṣe èrè? Kí ni gbogbo atótónu irọ́ tó ń pa, tó ń pa, tó ń pa, tó ń pa? Ìbálòjò ló kọ́kọ́ gbé jáde tó ń ṣe pé àbí voice note yóò jáde ní kókó jáde fún mi pé ó fẹ́ dẹ́ empire. Inú mi ti ẹ̀dùn onígbà táwọn lọ́ba lọ́ba, àwọn lọ́ba lọ́ba, onígbà tó gbé mi lọ Nàìjíríà, ó ní mi ìbá ti di mílíọ̀nìyà tó ti rí pé mi ò greedy bíi tiẹ̀ kí lọ́mọ grab lẹ̀. Ọba lọ́ba lọ́ba ibi òun gbowó oníjòyè ní ìjòyè ẹ̀bẹ́ yìí lè ń fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀. Èmi ò fi fọ́kìn ènìyàn mímọ́ sọ̀rọ̀ náà. Ṣé pé mi fẹ́ fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀ ni àbí wọ́n fẹ́ mi gan sọ̀rọ̀? Ẹ lọ́ bá mi mú kí mi wá nínú ilé gàrí. Wọ́n gbé mi lọ Nàìjíríà pé wọ́n wá ṣiṣẹ́ fún APC, mo ní ìṣe. Èmi nílé ìwọláyé ẹ̀ bàjẹ́ náà, wọ́n lò nílé mọ́nà. Inú ṣọ́ọ̀bù ojú kan náà lòdì ká ní kó o finú yàrá kó o fi gbogbo ẹ̀ hàn wá. Kí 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 ọ̀yà ẹ ẹ.
Kasada mı?
Yeah.
Yeah, kasa.
Thank you. Ẹ ó ní tálẹ́mì ti ṣiṣẹ́ fáwọn lọ́balọ́ba àbàtàn gbé mi lọ Nàìjíríà. Ó ní màá ti dolówó rẹpẹtẹ, mi ò fẹ́ owó burúkú bíi tiẹ̀. Ó ní age of 40 ló ti yẹ kéèyàn ṣe ṣoògùn owó àbí kí ló tiẹ̀ tó kún sọ kọ́ńtàkọ́ńtàn. Wàláì, ayé tèmi ò bàjẹ́ sórí pimples lójú mi àbórí tag ìfọkànbalẹ̀ ni. Beauty come from inside. Beauty comes from inside. Èmi ò ń gba bribe kí mo fẹ́ fẹ́ nìyàn mi mọ̀ sọ̀rọ̀. Owó tó máa fẹ́ fún mi kán lọ kó fárá ìlú. Sọ́jà ìdílé ní kò gbọ́n ohun tí mo sọ ni ẹjọ́ ní ilé flọ́ọ̀tì ẹjọ́ ń gbé síbí. Yeah.
Ha, orada.
Tushla. Eh? Kí ló dé tí màmá gbowó lọ́wọ́ ìjọba? Ṣé ìbéèrè ìfàjà? Ẹ Jẹ́ kí wọ́n fi mo tẹ̀ láìkí bí Ọ̀jàjà ṣe náwó rẹ̀ tó ń kó jẹ pẹ̀lú mineral resources. Ó fi create employment. Ní táwọn sọ fáwọn yín nìyẹn pé a ní ẹ mọ̀ kò jẹ, a ní ẹ mọ̀ kò jẹ. Ìwọ sọ pé èmi ìbá ti di olówó ìdí ní ìsẹ̀kọ̀ bó ṣe gbé mi lọ Nàìjíríà, mo ṣe máa ṣiṣẹ́ fún olóṣèlú. Èmi ò ń ṣerú olóṣèlú náà. O mọ content mi láti ìbẹ̀rẹ̀ kó tó gbórí burúkú ẹ wá. O mọ content mi náà. Èmi ò ń ṣiṣẹ́ fún olóṣèlú, point of correction. Ṣé owó tán fún mi yẹn tẹ́mi mi bá ti lọ ńkọ́? Àbí owó olóṣèlú tí wọ́n ń kó jẹ, owó ọba tó ń kó jẹ, ó rí pé ò ní lé lórí mọ́, ó rí pé ò ní lé lórí mọ́. Gẹ́ wèrè yìí. Èmi ò jẹ́ ìjẹkújẹ. Oríye tí mo fi hàn yẹn náà, 40 million tó wà ní account mi tí mo máa lọ gbà tí mo dé Dublin. Sórí ìpolówó tó ní mò ń ṣe yẹn, pọ́n fẹ́ fi bá pé wọ́n fi bá yé mi jẹ́ ni. Wàláì, mo like ẹ̀ bàjẹ́, mo like ẹ̀ bàjẹ́. Rédíò ń gbà polówó, gbogbo news media ló ń gbà polówó. Tó bá pọ́n fi ń ba yé wọn jẹ́ ni, Ọlọ́run káyé òun kó mọ bàjẹ́ lọ ni kó máa ro. Ìwọ ò nílé lórí mọ́, ò ní mọ́tò mọ́ náà. Ìwọ láyé ẹ̀ bàjẹ́ náà sórí fracas. Má jẹ́ ń change ẹ̀mẹ́ lọ́wọ́ o, vomit my name o, torí mo ti fẹ́ lé ẹ̀ pàṣán ọ̀rọ̀, mo ti pẹ̀ ibi tí mo lè fly out to any country. Ìwọ ò lè fly out. Aláyé ẹ̀ bàjẹ́ ayé ìyá. And how many times mo ti fi messages Ìyàbọ̀ yẹn? Ìyàbọ̀ ò sọ̀rọ̀ ẹ fún mi rí. You are just paranoid, you are paranoid. How many times mo ti fi nọ́mbà ẹ̀ yìí rí? Ìyàbọ̀ ń gossip, Ìyàbọ̀ ń báyọ̀ sọ̀rọ̀. Ó ní Ìyàbọ̀ àti Dorcas, no, Ìyàbọ̀ ò gba ti Dorcas, ó ló ti bóun rí. Ó ní Ìyàbọ̀ àti Dorcas wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣe ń sọ̀rọ̀ bí wèrè báyìí nìyẹn, ó ṣe ń sọ̀rọ̀ bí asínwín báyìí ná. Ebi kò mọ̀ pé Dorcas ti bú Ìyàbọ̀ tó stage show fún rí. Ìyẹn ò gbàgbé nàgbà tó ń pọ́ ló ti bóun rí màmá, torí pé ó rí yín lọ́dọ̀ mi, ó ṣe show fún náà. Ìyẹn ò kálá pẹ̀lú ẹ̀ àtọ̀. Mo lè sọ fún ẹ pé kò bá sọ̀rọ̀ gan rí. Kí ni tó mọ̀ pé ẹ Dorcas àti Ìyàbọ̀ wá tí mọ̀ láti bá yẹ Esabod jà yìí sọ nǹkan nu. Wàhálà, Mercedes mi, Lizzy ò lè ra Mercedes mi, 200 million ò lè ra. Má jẹ́ ń change ẹ̀mọ́ yín lọ́wọ́, ẹ̀rọ fi mí lẹ̀ o, ara nǹkan gásà o. Wàá sọ yí pé tí pàṣán rò bá bú ẹ mọ́ ẹ, tó bá ṣì ń bú ẹ mọ́ wá fún mi, kò dẹ̀ ní dá fún ìyá ẹ nínú kòtò. Ó ní sóríire. Lizzy Anjorin, àkànkẹ́ ìwọ mọ̀ bá wí torí Lizzy Anjorin olùdúmọ̀tà ti pé méjì o. Ó yá wèrè ni, èmi ń bẹ̀rù ogun ni. Ó mọ̀ pé mo ta lẹ́nu ló ṣe gbéṣẹ́ wá fún mi náà. Ó yá wèrè ni, ó ń ṣe èrè ni. Ọmọ yẹn speakers tó ní, ọmọ yẹn updaters tó ní ìnèdè, ṣé mi ò rí wọn ni? But they are not relevant. Kí ló kẹ́ pẹ̀lú pàṣọ́rọ̀ pé kó má sọ̀rọ̀ mọ́? Pàṣọ́rọ̀ ṣe wà lórí láìjọ jáde fún kí n máa fi yẹn gbọ́ kíní lọ nínú plane. Àbọ̀ wèrè lélẹ́yìí ni. Ìwọ tó pé o ní speakers tó pọ̀, o ní updaters tó pọ̀, pàṣọ́rọ̀ ò lè jáwọ́ lọ́rọ̀ ẹ̀ láíláí. Wọ́n máa nẹ̀ pàṣán lọ ni. Èmi ni pé tí n bá sọ fún pàṣán ọ̀rọ̀ kò dákẹ́ mọ àbáyébá ló ò ní lé mọ́, ò ní mọ́tò mọ́. Àbúwèrè lélẹ́yìí ni. Ọkọ̀ gbọ́ òbẹ́ gbé mọ́, o ò ní sinmi. Ìwọ la yí ẹ bàjẹ́. Ó mọ bá yí ẹ ṣe wà nígbà tó wà lọ́kọ́ta tó ń jó, ṣùgbọ́n máa ń fi ilé ẹ̀ pẹ̀lú sandali àrùn ńgànà. Ayé ẹ bàjẹ́ ní onílé ló fi hàn ní ìsìn. Àbórí ẹ̀ ò dà ní. Èmi ni ìwọ ń dẹ́rù ọ̀rọ̀ sí sọba. Ó yá wèrè ni. Ebi tí wàhálà ọ̀rọ̀ lọ́rùn. Jẹ́ ń dúró lórí mọ́tà ń pọ̀tà bí mo ṣe wà yìí o. Ṣé o enjoy ẹ̀ ni? Àbí gbogbo ìwàásù ẹ sábọ̀dù dáa? Ẹ sábọ̀dù ìṣèyàn bẹ́ẹ̀ yémi ló ń fà mọ́ra. Ìjọ tí n bá darapọ̀ mọ́ ẹ kí n kú. Alọ́ rámi rámi, you be the last person tó máa bá ṣe lórí social media. Lizzy Anjorin ó ń ṣe èrè ni. Ẹ Esabod dangerous bíi Ìyàbọ̀ àti Dorcas. Ẹ Ìyàbọ̀ àti Dorcas bàtọ́ fẹ́ bá yẹ Esabod jẹ́, ìwé pọ̀ntàn ló fún ẹ, wọ́n dà fún àbó yàwé. Ó kàn ń sọ kàntàn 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 kàntàn. Ó sọ̀rọ̀ títí títí, òun gbẹ lójoojúmọ́, ẹsẹ̀ yọ gbogbo pimples bojú ẹ. Kádúpẹ́ lọ́wọ́ filter tó download, ọrùn ẹ ò ṣe é rí. Táláyé ẹ̀ bàjẹ́. Èèyàn travel, ó tún drive ní foreign land. Mo tún drive ní Turkey. Tí bá kó nínú mọ́tò yìí báyìí, wọ́n á tún gbé mọ́tò pàdé mi ní ẹnu ọ̀nà airport ni. Wọ́n sọ pé coxy collection. Mi ì ní wọ bọ́ọ̀sì pé mò ń lọ gáréèjì. Èèyàn máa ń park sí park up. Irọ́, ẹnu ọ̀nà airport báyìí, wọ́n máa gbé fọ́tò pàdé mọ́tò mi pàdé mi. Ó yá wèrè ni, orí ẹ̀ burú ni. Tó ẹ ló ní pé kò má wà fún mi, ó fẹ́ máa sọ ju kàntàn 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 kàntàn. Ọmọdé sì tí mi ò ṣe pick iṣu ẹ lórí Instagram. Mo fẹ́ kógo ẹ dead ni, mo sì ń gbé ẹ lọ ló ṣe ń common. Bí o fẹ́ ta sí ẹ mọ́, mo fẹ́ kógo yẹn wọlé. Èmi mo ń fún ẹ ní cruise náà, mo ń sọ̀rọ̀ ẹ, mo fún ẹ ní cruise náà. Lẹ́nìkan tó pè mí láti Nàìjíríà pé màmá tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ mọ́, epo máa wọlé orí púpọ̀ sẹ́ni tó ń wú ẹ̀ mọ́. Tipátipá ló fi 100. Mo sì ń gbé ẹ lọ, mo sì ń sọ̀rọ̀ ẹ ní kinní kan. Mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́ ni yìn mí nù. Mo ní mi ò fẹ́, mi ìfẹ́ kó lògo mi mọ́. Lizzy, inú ilé wo ló ń sùn? Ṣọ́ọ̀bù ló ń sùn. Pé ní kó mú fídíò kó ṣòro ń sì fún wa. Ó yá wèrè ni wọ́n láyé ẹ̀ bàjẹ́ náà. Ìyábọ̀ Òjó sì ni ó sì ní inú ilé tó ń sùn. Ìyábọ̀ Òjó ní inú ilé tó ń sùn. Ókè, ilé yẹn ó rent ẹ̀ ni. Ìwọ náà gbọ́dọ̀ lọ rent ilé kó yẹ sínú ṣọ́ọ̀bù. Ó mú èlò nù amúra má lọ sóde. Ẹ Lizzy Anjorin olè dùn mọ́ta.
Ẹ dẹ̀ fún mi ní ṣòfò ọmọ yìí, ẹ jọ, ẹ jẹ́ fi yóò gẹ̀mí ní pẹ́ dé airport báyìí. Wọ́n tó lè dé lu òyìn àmọ́tẹ̀ ti dé airport. Wọ́n ní òtẹ̀ ní kí n rí kún bẹ́ẹ̀ ṣẹ́rí. Mo ti dé airport ló bá tán. Yóò ti rí, mo ti dé airport. Ṣé ti rí? Mo ti dé airport. Ṣé ti rí? Ìwọ tó lè travel lọ sí ordinary Kenya, ìwọ lẹ́nu tí ayé Esabod bàjẹ́, Ìyábọ̀ báyé rẹ̀ jẹ́. Ìyábọ̀ mọ̀mọ́ wọ́n mọ̀mọ́ gbé péjì fún ni. Ìyábọ̀ ló plan pẹ̀lú Dorcas pé kán gbé péjì fún wọn, fi báyé rẹ̀ jẹ́, wọ́n fi ṣe kinní kan. Ó mọ̀ tó máa yé bíbàjẹ́. Ó mọ̀gòdè orí social media, ò mọ̀gò padà. Ó ti tán, ó ti tán fún ẹ. It's finished. Kò sẹ́ni tó ń ralẹ̀ kún ilẹ̀ gbogbo wọn mọ̀ pé land grabber ni ẹni láti sórí fídíò kan tí mo gbé sórí Instagram. Bọ̀bọ̀ tẹ́ fẹ́ lọ la ṣé torí ẹ̀ lè ṣe lọ Ìbàdàn, wọ́n nílẹ̀ bá gbé caterpillar lórí ilẹ̀ òun. Mo bá play show yẹn pé airport mo ti dé, amadi airport. Ó mọ̀ tó mọ́ ní kọ́lá yé èèyàn bàjẹ́ ní tó bá ṣé mi ta property mi nàbí kóòtù gba property lọ́wọ́ mi. International ní car park mo lọ rẹ́ńtà ni mo lọ. Ẹ́ ìwọ ló sọ lórí Facebook tó gbẹ lórí ìjókòó, ó gbẹ lórí ojú ọkàn ni táàgì wá bú ẹ bí èmi ló wá ń sọ fún yín pé tí passion bá jáde fún ẹ, ẹṣẹ́ yọkan mo bá tún gbé speaker mi, international speaker mi jáde fún ẹ. Máa ní kó concentrate lórí ìwọ nìkan. Ó yá wèrè ni. Títí ayé ló mọ̀ ìjẹgbà lọ́wọ́ mi, títí ayé ló mọ̀ ìjẹgbà lọ́wọ́ mi. Níjọ́ mi ní tá à ń sọ nípa mọ́tà ń pọ̀tà náà nìyẹn pé tó máa ṣoore fún yàn, èyí ń forí sórí pé terminal mo ti wà báyìí, sórí pé a máa di terminal. Ìyàláyà mò ń wa mọ́tò ń Tọ́kì, òun bá mi sọ rádaràda. Tí n bá kó nu mọ́tò inú Mercedes 200 million, mo máa bọ́ sí. Ó dọ̀nà ó dẹ̀ pé bíbáyìí mo máa ń ṣi àwọn, ó yẹ kó ṣe automatic náà. Ó kì í jẹ́ kí n mú káàdì. Ẹ́ ah, ìwọ lọ́jà yí ẹ bàjẹ́ jù. Mo ló onílé lọ́kọ̀ onílé ilé mu ní rúdà. Èmi ló ń wàláì. Ṣé bí mo yẹ sọ pé lórí kírípìtẹ̀ mo máa ṣe àpàṣán sí yí pé kó tẹ̀ dẹ́wé mi ni pé tí ń bà wọnú ẹ̀. So àwọn speaker tó ní òtẹ́ orí pé wọn ò ta lẹ́nu tó. Géètì open. Mi ò lọ car park ni. Anyway, ẹ lọ sort it out. Car rental ni mo ń lọ, kí n lọ drop mọ́tò mi. Ah ah, èmi ń jayé foreign, mo ń travel kiri all over the world. Ó láyé ẹ̀ bàjẹ́. Oníṣẹ́ mi ò ẹ̀ ó wá tún wá sọ onídọ̀kásì àti Ìyábọ̀ ọmọ ọmọ gbé advert. Point of correction, I'm the first ambassador for Harmony Gardens. Gba òní Ìyábọ̀ yẹn ṣe join. Ṣé right channel mo gbà wọlé ṣá? Car park lélẹ́yìí. Ó rò pé máa tó lọ, ó náà mo ṣe kóńdé ẹlẹ́à. O ò lè fly, o ò lè ṣe kan, local flight ló ń bọ́ọ̀dù. Táláyé ẹ̀ bàjẹ́ nú èmi àti ẹ̀. Kó tó wá sórí Facebook, òun lọ Canada, òun lọ London, o ò lè lọ bí kankan mọ́ náà. Ìwọ ló bá ogun Facebook lọ. Wojú yàrá yà 65. Ṣé fítà tó wà níbí wà ló yá wèrè. Tí n bá ṣe ń jẹ̀mẹ́ lọ́wọ́, máa ìjà tó wà lẹ́ẹ̀ máa pàtì, máa fèsì bọ́mbà tó bọ́mbà. Ta ló ń sá fún ẹ? Ṣé bí ká wọ́n pé underground wọn wà ẹ́? Ah, mo èmi wá lu òyìnbó tó rò pé bọ́ọ̀sì òde lé mi láti airport ni ó tún rent car. Èmi ń gbàgbé ayé rọrùn. Ó ní ẹ àwọn the customer tó gbé péjì fún ẹ, ṣé o mọ̀ pé wọ́n fi ba tiẹ̀ jẹ́ ni? Mo ní fi ilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, ọmọ gbà bẹ́ẹ̀. Ah, wàláhì, ebi ò pa mí lọ́jọ́ alẹ́ o. Lizzy, ó kéré obì lóò, ebi ò pa mí lọ́jọ́ alẹ́. Ah, mo náwó bí ẹlẹ́dà. Ó rò pé kéèyàn tó gbé business class lọ Tanzania lọ́hùn lọ́hùn, sọ̀rọ̀ pé wàsà ni. Tí iná Ìyábọ̀ ló sẹ́tẹ̀, Ìyábọ̀ ló lọ bá. Mo ti wà láì máa fi ìgbà tí mo ti dé orí Instagram máa fi hàn. Ṣé kí ìgbà tó wà lọ́dọ̀ mi kọ́ ni mo lo Instagram tó fi parí ìjà ni? Kí ni tó mọ̀ pé Ìyábọ̀ ló mú mi lọ sí Instagram? And it so in as much tó bá fẹ́ parọ́, don't involve my name. Say it as it is. Ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ tí ò mọ ibi tó sì yẹ ẹ̀sìn. Ó pọ́n ilẹ̀ yẹyẹ o, ó pọ́n ilẹ̀ yẹyẹ. Mo tiẹ̀ ti kọ́kọ́, mo tiẹ̀ ti ah, mo ti parí contract tí mò ń ṣe lọ́wọ́. Má jẹ́ wá fún ẹ o. Èmi lòun fún lọ́rọ̀ dùndùn ẹ sábọ̀dù sí ìdá, èmi lòun gbé mọ́ra. Kàkà kí n follow ẹ̀ kí n kán ẹ entrance yẹn náà mo padà sí. Ṣé káàdì yẹn ni kí n sanwó báyìí? Ó dẹ̀ pọ́n yẹn ló yẹ kí n ti wọlé. Auto park bí ti car park mi lọ wá, kò yẹ kó charge mi náà torí mi mo kàn ń pòyì kiri. Èmi kọ́ ló pa òkè entrance mi ló yẹ kí n gbà wọlé. Ọ̀tá mi ni ó pa ara rẹ̀. Ah, ó dẹ̀ ń parọ́ òun yìí mọ́, òun yìí mọ́. Car rental, current airboy out.
Left. Okay, thank you.
Bye.
Bye. Left yìí ló tiẹ̀. Ah, ó ní ìṣe òlọ́rọ̀ mi, èpè ló máa ń ṣẹ́ náà. Olórí burúkú ni sórí ẹ̀ ò dáa. Mo lóò nílé, mo lóò nílé, ò ní nǹkan kan mọ́. Current èyí tí mò ń ná lójoojúmọ́, because wọ́n ti change gbogbo àwọn gate wọn. Mo ṣe tètè máa ń kúrò nílé báyìí. Flight mi sì dé 30. Ló ń ṣèwọ ọmọ yìí? Má fi irú ẹ̀ ṣòro mọ́ o. Ó pọ̀ lẹ́yẹ̀yẹ̀ fún ẹ o. Mo ní wọ́kọ́ ló nílẹ̀. Mo bá analyse fídíò bọ̀bọ̀ tó sọ pé tó bá ẹni tó bá nílẹ̀ béèrè pépà yẹn, pépà yẹn mo ní ìdí ẹ̀, title deed pé wọ́n ló nílẹ̀, gbé jáde. Ìtàlẹ̀ fake ilẹ̀ tó ń wọ búùtù, gbogbo ẹ̀ ń rí ilẹ̀ táwọn Ṣakira ń gbé fún ẹ. Ibi yà tíkẹ̀tì bí ìlú ti yẹ kí n yà. Níbo ni booklet tí màá fi ṣí gate wá jàre? Àbí wéèrè lílé yìí ni ó tiẹ̀ lójú tí ìṣó yẹ kó play chat ni. Màá dé pẹ̀lú péjì owó ọmọ yìí o, màá dé pẹ̀lú péjì owó ọmọ lórí burúkú yìí o. Wàláì, o yàtọ̀ sí jàgbà jàgbà ní ẹ̀kọ́ kó ṣèlọ ìṣẹ̀lẹ̀ mọ̀ kó máa ṣe automatic. Ah, ta ló bẹ̀rù gbọ́ ọmọ pé àwọn speakers ẹrú wọn jẹ́ sí mi, kò sí tó ń lè sọ tó lóyún dùn mí náà. Àwọn náà ti fẹnu gbolẹ̀ bí wọn náà ṣe gbé fẹnu gbolẹ̀. Ó ní mo kọ́ ẹ ní ṣẹ́ṣẹ́ ojú ó gba freedom ni. Ọmọ òfò ẹ kò ní dáa fún yàrá yìí, òfò ló máa ṣe. Lizzy, ìyàwó Gani ẹlẹ́nu jabala jabala bí okun ẹ̀pọ̀n. Kí n stop adult ìpàṣán ọ̀rọ̀, kí n stop ẹ̀. Tí yóò bá stop, máa ọmọ máa bá yé ẹ. Gbogbo nǹkan ló ti bọ́, no car, kò sí mọ́tò, kò sí nǹkan kan. Yes, ibo ni level tí wọ́n wà? Straight ni wọ́n wà. Wà lẹ́bẹ̀ẹ́ bá pé 20, mo lè kó yín pọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n gbogbo àwọn no face yẹn, wọ́n lè máa sọ kú sọ no face ní wọ́n bí òun dá no face speaker lò. Ẹ̀jẹ̀ ajá kó tó wá jẹ́ illiterate, tó tún wá jẹ́ illiterate. Ṣé English ló fẹ́ fi ṣe ṣáàtì fún mi? Ah. Má change concept o, tó ló ń dùn mọ́ mi bó ṣe ń ṣe analysis lọ yìí. Má change concept o. Ẹ màá páàkì ní ìsìnkú pàṣẹ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ bí ẹ̀kọ́ máa pẹ̀ lórí WhatsApp. Fẹ́ kó lọ ṣe ṣòfò ọmọ lórí burúkú yìí, kí n lè ṣẹ́ sí orí Esabod Freedom Fighter bí ó ń ṣe èmi lè wọ́n fi speaker threatening. Ó mọ̀jọ́ rẹ lójú o fẹ́ máa bully àwọn èèyàn, ò fẹ́ kán bully ẹ. Yọ etí bully on this social media. Kí ló ọmọ bọ̀ tí ṣe fún ẹ? Kí ni Ìyábọ̀ ṣe fún ẹ? Àti ẹ̀gbá wa speaker to speaker kò ní dá fún yàrá ẹ. Jọ o, Lizzy, tó bá fẹ́ jáde fún mi, mọ̀ pé o lọ international o. Wọ́n ṣògbọ́n local Abuja air flight o ṣó yẹ ìwọ local champion, olùsí access to abroad, olùsí ilé, olùsí mọ́tò, gbogbo ẹ̀ lolùsí, o tún lùsí bodyguard. Ìwọ tó ti tán fún wọ́n táyé ẹ bàjẹ́, tó wà máa sọ pé ayé àwọn kan bàjẹ́. Ìyàbọ̀ rẹ, Ìyàbọ̀ lè kò lè rálé tí ó fi kú. Tó bá tún fẹ́ ra ilé ńkọ́? Ó mọ̀ ń sùn nínú palace tó wà, ìwọ mọ̀ ń sùn kiri ni. Ọmọ òṣì, ọmọ ọ̀bànújẹ́. Parental, ṣé o rò pé mi lè bẹ́ẹ̀ ṣe ṣá? Wàhálà ìbò gbé 100 million lẹ́nu lè bẹ́ẹ̀ ṣe títí ayé ra yọmọ. Inú mi dẹ́dùn kó sọ pé mi ò like owó. Èmi ò like owó. Tí ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ lílọ tí Nàìjíríà tó lọ Nàìjíríà yẹn bá ti di billionaire, àwọn bá gbé lọ Nàìjíríà bá ti billionaire. Let me tell you, I'm a billionaire. Mi ní èmi ò ní ìdí owó olóṣèlú. Sọ pé ìwọ tó ń fẹ́nìyàn mi mọ́ ìṣòro orí báyìí ẹ ṣe rí ni. Mo nínú ilé ẹ̀dà, ilé òkun àjàdá, ilé yẹn jàfihàn ádámọ̀ ṣe fídíò ń bẹ̀. Ìwọ ló sì ilé Ìyàbọ̀ ra lé sí Banana Island. Wọ́n láyé ẹ bàjẹ́ o. Ó ṣe pé ṣe pé ṣe pé ara ẹ lè pé tí ń dáná. Ó tún wá sọ, ó ní ẹnìkan ló gégùn fún Esabod ayé ẹ fi rí báyìí. Ẹ jẹ́ bá mi tú ègún yẹn. Ẹ jọ járe ní tí mi ò ṣe like manual ni ó mọ̀ wá kiri ni. Sorry, ọlọ́mọdé ń gba manual, wọn ò ní automatic nígbà tí mo lọ gbà ni, and it's a new car. Bí manual ò mọ́ mi lára mọ́ ni. Ah, hey. Sórí àwọn ilé mi tó dọ̀tí, ilé ayé epo orí kí n tà á, orí kan gbà á. Mama Africa big mommy, good morning. Abẹ́rẹ́ tó dẹ̀ ń gbé mi mọ́ra. Ẹ kálí mi sí wà ládàá wọn ni àwọn èmi ìbá ti rí contract gbà kí wà lọ́dún ẹ. Lísì mo lè pa ẹ. Nínú ìwọ ló pọ̀ jù nínú gbogbo speaker tó wà lórí social media. Ìwọ ló pọ̀ jù. Local champion. Ó gánú ayé, ò lè lọ London, ò lè lọ America, ò lè lọ ká má ayé rẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ ó máa bàjẹ́. Má dàbá tì mí o. Ìbò yẹn enjoy ẹ̀. Àbẹ ẹrù pé mò ń jà láti gbé yín mọ́ra ni. Olórí burúkú làwọn eléyìí ni. Ah, ìwọ ló máa ń gan fight náà. Ìwọ náà kí ló fi yàtọ̀ sí jàgbà? Gbogbo speakers eléyìí ọ̀dọ̀ mi ló ti kó wọn náà. Ṣé yẹn ò tú ẹ? Gbogbo àwọn mẹ́ta tó ń ṣe ṣọ́ọ̀fù, àwọn ẹrú mi ni wọ́n náà tó tún mo fún lówó ni tó jẹ́ inú ogún mi.
Ọmọ òfò. So tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, lọ bá mi sọ̀rọ̀ ní London or Germany. Ó lè ṣì aṣòṣì màmọ́ tí n bá tún gbọ́ pé nígbà tí Esabod bá ẹja láyé ẹ̀ bàjẹ́, n tó ń ṣe ẹ́ gangan nìyẹn. Ah. Ìlú mi ní Turkey, ìlú mi ní Dublin, mo lè drive lẹ́ ní ìlú méjì yẹn. Ìlú mi ní Turkey. Bí n gba visa, mo ní ìwé bí ibo ní airboy wá hẹ́ǹsì lélẹ̀. Bí n bèrè wọn pé ibo ní station àwọn airboy, àbí wọ́n ṣì wà nísàlẹ̀ ni. Yóò ń bèrè lọ́wọ́ yìí. Sorry, airboy, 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 airboy. Left. Okay, thank you. Okay, mo ti rí wọn. Ah, wèrè ẹ tó bá yàjà gun plane lọ sí Àbújá ló mọ̀ ọ̀yà fọ́tò look very bitter local champion. Bí mo fẹ́ lọ Canada lẹ́sìn, Ọ̀yọ́ ló bá kò sí kọ́ńtì tí mi ò lè wọ̀. Ọmọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi ò jalè náà, mo ti débẹ̀. Mo ti dé yàbọ̀. Yá. Ní ẹ̀kọ́ mo máa sanwó tó gate. Yá. Ẹ ṣé èbí mi ò mọ̀ pé Ìyábọ̀ àti Dorcas wọn jọ plan, ọ̀rẹ́ ni wọ́n. Gbogbo náà ti jọjọ́ rẹ̀. Ó rò ṣé Ìyábọ̀ ń bá yín ó ń flow pẹ̀lú yẹn ṣá. Àbọ̀mọdó ni wà á kàn máa wí kántan kántan. Ó tún á máa pe àwọn olóòórùn, àwọn elébi tó ń tẹ̀lé ẹ pé ṣe bẹ́ẹ̀ mọ̀. Ìgbà wo làwọn jọ yẹn? Àwọn ẹlẹ́hà tí ń tẹ̀lé, ìgbà wo ni wọ́n jọ yẹn? Ọmọ fuck up. Torí tó bá fẹ́ travel, yé máa lo àwọn old luggage yẹn mọ́. Irú àwọn luggage yẹn fi ń travel ni. Ṣé yẹ àwọn designer yìí ló máa lọ rà? Ṣé máa lo old luggage mọ́? Ṣé fashion comment lábẹ́ ẹ̀kan máa freak? Ọmọ òṣì. Àwọn tá ló ń gbé mọ́ra. Ẹ sábọ̀dù bàtà èèyàn jẹ́ tó yàrá àti kìnní kan. Nígbà wọn gbé péèjì fún wọn plan ẹ̀yìn. Ṣé mo ta lé ni àbí mo rógun ẹjọ́? Ṣé mo rógun ẹjọ́? Máraba. Ṣé o sì? Anyway, jẹ́ kí n máa lọ. Máa drop mọ́tò yín síbí ni. Torí ẹ̀wọ̀n ìgbà tí mo fẹ́ wá drop ẹ̀bọ̀ tó yẹ kẹ́ wà ń bẹ̀yìn. Èmi kọ́ ló pa á o. Tó bá ní tẹ́ńtà yẹ̀ bàjẹ́, òun péré níbi iná ní àwọn ònílé. Ó nílé lórí ìjọ. Ṣé onílé ni? Ṣọ́ọ̀bù ojú kan náà ni. Mo ní kó yí fídíò ẹ̀ síwájú ká wo pé yàrá ní o, yàrá ní o. Ẹ̀kọ́ pátá bá tó bá di lọ́la nísìn, ó lọ yálé onílé. Ó lọ yá ọmọ nǹkan tí ìṣẹ̀ṣẹ̀ máa ń sàn, ọmọ òfò, ọmọ ìbànújẹ́. Mo ní mi ń gba di kampi, má gbé mi mọ́ra o. Má gbé mi mọ́ra mọ́ láyé ẹ̀. Ẹ̀ mo tuntun ti wọ́n àwọn fáǹsì ẹ̀. Ẹ̀ tí mo fẹ́ sọ pé sábọ̀ tẹ́ bá láìkí ẹ̀ ló wá ń pọ́n mi lé. Má pọ́n mi lé o. Mo ti ní I don't go back to the campaign. When I finish with you, I finish with you. Ṣé mi gbàgbé nǹkan kan? Mama da try ewu. Má nílé ayé ẹ̀ tó máa fi kú, má pírèsì mi o. Lórí ẹ̀ sábọ̀dù wà délì. Dorcas àti kìnìún wọ́n plan fẹ́ sábọ̀dù láti bá yé ẹ̀jẹ̀ ní fílẹ̀. Fílẹ̀ tí má dé Dublin ní sínú ilé mi ni mo máa wọ̀jọ́ bó gbálé lọ́wọ́ mi. Fílẹ̀. Wọn ò dẹ̀ ní mi ìsan mọ́gẹ́jì fílẹ̀. Ọmọ fi yẹn lẹ̀. Kó sì lọ. Kó sì lọ. Kó sì lọ. Ẹ rí i pé original cinnamon stick ni turkey mo ti máa ń fò. Ìbá bẹ́ẹ̀ sáwọn, this is original cinnamon. Má gbé mi mọ́ra mọ́ ọmọ yìí o. Mo mí ìyẹn gidi o. Ṣé pàṣán jẹ́ n pe fóònù kí n pe pàṣán jẹ́ n mú fóònù mi jáde. Pàṣán wá kó fọ́mọ olórí burúkú yìí. Èmi lòún fi pàṣán dẹ́rù bà tó bá tún ti jáde fún un. Ṣé o mọ̀ pé o mọ̀ bí mo ṣe máa ń dí pẹ̀lú ẹ̀ sábẹ́ ọjà olórí burúkú. Ṣàkí ń ṣe bí ọ̀rà. Èpè wọn kù tó fẹ́ sọ ju wọn kù tọmọtọmọ lọ ni. Wọ́n ní gbogbo ògbó kú lára ẹ̀ náà. Gbogbo nǹkan ló kú. Kò sẹ́ni tí ò lè gbà lọ́wọ́ o. Ẹ ra fi mí lẹ̀ o. Anybody mo lè tọ́nu kíní ìlú lórí o. Tí n bá ń bá yàn jà, mi ò nídìí ẹnìkankan sàkání mi. Mi ò nídìí kankan nínú yín o. Ìwọ náà sọ ní pé mi pé tí n bá fẹ́ jà, oní Dorcas máa ń gan fáìtì. Oníbọ̀ tí n bá jà kóun láìkì mi, mo máa ń dájà ni. Ẹ má tọ̀ mi ò, mo lè ṣe ṣófin yàn mẹ́wàá lẹ́ẹ̀kan náà. Èmi ò sọ̀rọ̀, èmi ò ń bá speaker illiterate sọ̀rọ̀ ni. Àwọn deportee Libya kan wà ní Nàìjíríà. Ìjọ kan wọ́n pàdé yín níbi kan Nàìjíríà. Ọmọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣẹ́rù tí mo dì í gan-an tí ò ti pọ̀ jù báyìí. Dídídídí dá mi ní para rẹ̀. Ibi tó ti ń sunkún kiri lórí burúkú. Ó rí pé ńgbà tí mi ò dá, ó tún fẹ́ kí n mọ dárúkọ ẹ kó lè ní views. Kó sì lọ. Tí n bá ti dárúkọ ẹ kò sẹ́ni tó máa wù ẹ́ mọ́. Kó sì lọ. Kó sì lọ. Ó máa lè.
Tí bá yín fi ìwé epo yẹn padà, owó tó gẹ̀ẹ́tì ló yẹ kẹ́ gbà mí, orí yín sì ti kọ̀. Kí n fi kọ́kọ́ sí mọ́tò. Yà. Jẹ́ n torí pé aṣọ agbára mi àjọ máa ń travel. Ìwọ tí pìtìpìtì ayé ti bá. Ó gbélé dórí Facebook, ó lùsì ilé, ó lùsì mọ́tò, ó lùsì jíwa gan kó fún wọn kì í ẹ́ńjìn mẹ́ẹ̀ lára. Kò ní dá fún yàrá yà. Má pírẹ́sì mi mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Esabod dá. Ìyàbá àti kinní kan ní ìdá. Mo ti woṣú ẹ̀ tipẹ́ o. Jẹ́ kí n sọ pé ó kú pàbóyá ló pè wọ́n. Maraba. Maraba. Yeah, boy.
Number telefon.
Tẹlifóònù báwo? Torí yẹ kí wọ́n gba owó toll gate. Ó kè jẹ́ pé nọ́mbà yìí. Tí wọ́n fẹ́ lóyún jìbìtì máa kàn lọ bọ́ọ̀dì. Dídí ìyàbẹ́ mi ló ń gbé mọ́ra. Àwọn haters yòókù a máa wò pé kí ló ń ṣe, ṣó tún fẹ́ gba Esabod àbó ya wèrè ni. Ó ní life náà. Ọmọ, ó ní life, tó bá ní life, ó ní life náà. Kò sí nǹkan tí mo fẹ́ fi proud ní pẹ̀. Ìbárò ẹ̀ńjọ́ tó ti ń gba àwọn àbá ìsọ̀rọ̀ láyé ẹ̀ ti bàjẹ́ fi ilẹ̀. Owú jíjẹ kí you there, owú jíjẹ. Owú jíjẹ kí you there, díẹ̀. Ó ń dùn ẹ́ ni. Advert mi ń dùn ẹ́ gan-an. Mo láyé bíbàjẹ́ yẹn ọgbọ́n tí mo sọ pé mo ti bá yí ara mi jẹ́ tipẹ́. 360 0313. Marhaba.
Erboy, merhabalar.
Yeah, English.
Bileza.
The car. Station, car. Nobody. Yeah.
You took the car?
Yeah, I got the car. Yeah.
Sorry, the domestic terminal?
No, I'm in front of your office. Yeah, boy.
Okay.
Car park.
Car park.
Yeah. York, nobody.
Domestic terminal.
İç atla iç.
How long my flight? Tell me my flight.
Okay. 2 minutes.
2 minutes. Tó bá ti kọjá 2 minutes báyìí, ẹlẹ́lẹ́ mo jápa nìyẹn. Ó yẹ ń ṣèkà fún yín ni. Anyway, mo máa ń park síbẹ̀ yẹn. Tó bá ti kọjá 2 minutes, mo lọ ń tèmi ni torí owó toll gate. Ah. Wọ́n máa dojú tara ẹ̀ mọ́. Kò sí wàásù tó lè ṣe fún mi, mi ò lè gbà tiẹ̀ tó máa fi kú, because tí n bá dé sọ́jú Nàìjíríà, kò sí ilé àwọn tó ń dé sílé àwọn hòtẹ́ẹ̀lì ò ní ilé tó lè dé sí, wọ́n sì lè dé sílé àwọn tèmi. Láti over 18 years, ó gbọ́ pé mo lose nǹkan kan, mi lose nǹkan kan lé sí mi. Ká ní mi ò bú mọ́ ni party US yẹn, èrò tí yóò bá wá bẹ́ẹ̀ bá tó 50,000, ó yá wèrè, ó ń ṣe èrè ni. Kí ló tó ń sọ ṣe èrò 50,000, èrò 100 kan ṣì wà níbi láti inú. Lizzy, má jẹ́ ń change ẹ̀mí ẹ lọ́wọ́, má jẹ́ ń change ẹ̀mí ẹ lọ́wọ́. Bí wọn bó ṣe rẹ́ ni wẹ̀ pẹ̀lú bó ṣe máa sọ pé comment, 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 ẹ̀gbọ́n wọ 500, ó rí comment ọ̀dọ̀ mi 6,000. Jẹ́ kó rí ẹ pé o, kí mo sọ fún ẹ, jẹ́ kí orí ẹ pé. Tí bá change ẹ̀mí ẹ lọ́wọ́, kò ní dá o. Má jẹ́ ń change ẹ̀mí ẹ lọ́wọ́, but tí má tún change ẹ̀mí ẹ lọ́wọ́, jẹ́ kí pàṣán pàṣán ni màmá rán jáde. Mi ìfẹ́ fún ẹ ní because kò sí show tí mo bá ṣe báyìí, kò sẹ́ni tí kì í gbọ́ throughout Nàìjíríà. Wọ́n á fẹ́ lọ wù ẹ́. Mi ì ní fún ẹ ní mi ìfẹ́ ta sí ẹ mọ́, mi ìfẹ́ kó fi mí tajà mọ́. Ṣé mo mi ìfẹ́ kó fi mí tajà mọ́? Ṣé tipátipá ni? Má recommend mi o pé mo dá o. Èmi mo wà deadly jù lórí social media. Àwọn tó ń darúkọ yẹn ò deadly, èmi mo wà deadly jù. Mo pera mi ní màmá náà máa fìyà bí wọn wo time. Ah, ó ti yẹ kí n máa lọ o. 7 ti kọjá ń bínú. Hey, Maraba, quick flight. So kí wọ́n máa sọ pé wọ̀wọ̀ ni mí. Hey, toll gate. Èmi máa ṣerú lábẹ́ kó tẹ̀ ló fẹ́ padà sọ́dọ̀ mi, ṣerú kan mi lè gbà Lizzy. Ó lówó, ó lówó ní nǹkan, you are homeless motherfucker. Key is there, is there.
Mo ní case glasses. Maraba. Ọmọ àbí òpàdé economy saboteur. Gbogbo owó tó ẹyin ká nígbà tó ń gbé mi lọ Nàìjíríà, mo ti ṣiṣẹ́ fún wọn ní ìbá ti dolówó yìí ní máa fi àgbàlagbà ṣe rádaràda mọ́. Ṣé mo sọ pé lóṣì ni mí? Ṣé mo sọ pé lóṣì ni mí? Mo sọ pé last 3 days ago, màá tún fi yẹn líbi WhatsApp, over 14 million ló wọlé fún mi. Ìyẹn ti tẹ́ mi lọ́rùn, owó iṣẹ́ mi ni. Ta ni wo orí ẹ̀ ti dàrú? Ó jẹ́ kí n lọ wá langraba kan kó wọ́n lè wà fún ẹ nílẹ̀. Ilẹ̀ ò níwèé. We need the title of deed. Bọ̀bọ̀ tí lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ nípa tẹ́ bá fẹ́ ra lẹ̀, ẹ bèrè pé sọ́níwèé kan máa wá play ẹ̀, máa gbé sórí wall. Jókòó ara ẹ tó máa ń sọ̀rọ̀ speaker òun ṣara wa. Jókòó ara ẹ, agídí ló fi wọ fracas ẹ aṣèrè mo òfò àdàbí tó o bá fún mi lówó aṣọ tiẹ̀ tó ń jẹ́ Yínká lówó gbogbo owó yóò ẹ̀yẹn manager tó fi ṣe manager tó ní kó fún mi ní $500 yẹn. Ìyẹn lówó ohun tó wà lọ́wọ́ ẹ̀kọ́ tó ń yẹ tó sọ pé ó máa dápa, it's over $5,000 tó yá pé tó bá dé Nàìjíríà ó ṣe 419 yẹn. Ìyẹn ṣe ìbá mi sọ pé owó ohun tó wà lọ́wọ́ ẹ̀, àwọn ètò ní pé kó jáde ṣó jẹ́ bí speaker tí ó jáde, ó wò pé kò ní life, ó ní life náà, ó ní happy home náà, ó dẹ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́ l'Amẹ́ríkà. Ìwà láìmoore olùṣe ẹni òfò. Àwọn agbọ́tikúyọ̀ mọ̀mọ́ wọ́n mọ̀mọ́ mú mi mọ́wọ́ ni, jẹ́ kó mú mi mọ́wọ́ filẹ̀. Kò sẹ́ni tí ò lè gbà mí lọ́wọ́ tí wọ́n fẹ́ dé anybody ní. Vomit my name. Oh, flight toll gate. Mo ti wá kó cash mi dání, mo kó sínú save àwọn owó tó wà ní pọ́sìn. Èmi iná, èmi Ṣàngó, iná lójú, iná lẹ́nu. Ojú tèmi náà, ojú ìwọ ọmọ 43, ojú ìyá 56. A ti lù ẹ́ nílòkulò, a ti já gbogbo ògo ẹ̀ dànù, ó di ràlẹ́ràlẹ̀. Ẹ̀ẹ́n tèmi ò bá yé mi, máa ti sọ fún Pàṣán kó má jáde fún un mọ́, òun ò ní bú mi mọ́, Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ̀. Èmi mọ̀ ra wifi fún Pàṣán ni. Bóyá Pàṣán ti sùn, ọkọ̀ wà níbi iṣẹ́ American time kò yẹ, ó ti sùn ní ìrí comment ẹ̀ bí tó bá dọ́là, ó máa jáde fún adẹ́ṣẹ́. So òun fẹ́ kán bú ẹ, òun fẹ́ kán bú ẹ, ṣọ́nà òkú tọmọtọmọ ni, òun fẹ́ kán bú ẹ, wọ́n pẹ́ kó tó. Hey, quick, how much? Cash para elitele card, yeah. Done. No, not that. Thank you.
Ne oldu? 50.
TL
Bu kadar. 4000 küsur bakiye gözüküyordu.
Nasıl ya?
Tabletten kapatırken.
Ẹ má sọ pé náà mú mi o. Kí ló ní wá? Ẹ má sọ pé náà mú mi o.
4 days extra.
Yes. Oh, yeah. I give you card. Torí 7 days mo book, 10 days mo book tẹ́lẹ̀, mo lò 4 days extra. Ká ní mo ti wá lọ ńkọ́, owó yín kàn lọ ni. Anyway, ní káàdì mi. Thank you. Wọ́n bọ̀ tọ́kì tí màá ní ju ẹlẹ́ látòrí ibi yìí. Ó tiẹ̀ lè débẹ̀.
Çektim.
Turkey.
Artı. 22
Again. Sorry, again.
Igi nǹkan. Má lọ lọ́ọ̀kì káàdì mi o.
Again toplam 4300.
Uzatma. Çekem. Tamam da bir 4300
Ṣé mo ti fẹ́ Oh, password ti Turkey mo lọ fi sí.
Uzatma. Yine de çekecek.
Káàdì Turkey mo lọ fi password. Nígbà káàdì bá.
İşte.
Teşekkürler.
Teşekkürler.
Güle güle.
Güle güle.
Wọlé tí kò máa lọ sí international. Yóò check nǹkan kan. Bí 4 hours ní dé ilé bó ṣe máa ń wá Turkey gbogbo wa. Ticket owó Turkey kò wọ́n láti Dublin. Even kò cheap láti UK. It's only 4 hours travel. It's only 4 hours. Ìjọba máa rí pé mo máa ń wá Turkey gbogbo wa. Nígbà tí mo lọ sí outside Dublin, ó máa lè. Mo kàn ní wá jẹ́ inú wọ́n nìyẹn.
Àfi tí Pàṣán bá lóhùn òwò Pàṣán, ìyàwó ex manager ẹni ẹjọ́ lọ yanjú ẹ̀ wáyé pé gbogbo sórí ayé ẹ̀ ló mọ̀. So báwo ló ṣe máa dùn ẹ́? Ṣé o mọ iye speakers tó ń blog Ìyàbọ̀ ìnìdè? Ọlọ́run ló fi, àbí Ọlọ́run máa sọ, Ọlọ́run ló fi Pàṣán ọ̀rọ̀ kẹwàá nà, Ọlọ́run ló fi kẹwàá. Pàṣán máa bá ṣe ẹ lọ, àbí tó ṣe pé àbí wèrè ni ẹni òun lo ní ṣìgìdì, òun lo ní kaba, òun lo sìtáníìkì. Àwọn òsọpọ̀ ọ̀rọ̀ ń dùn, àṣọ̀rọ̀ mọ̀ ń dùn, ọ̀rọ̀ ń dùn ẹ̀ gan láwọ̀ ẹ̀kọ́ fún mi lò wọ́n láyé ẹ̀ má fohùn lẹ̀ fún mi mọ́. Ẹ sábà ń ṣe pé mo dẹ̀ lẹ̀ fún ẹ tí Pàṣán bá yé jáde.
Syphilis. Ich hatte
Ẹ má lọ, ó sì máa lọ international. Kí ló tẹ̀ ẹ̀kọ́ nọ́mbà sí? Báwo ni ṣe fẹ́ mọ ibi tí mò ń lọ báyìí? Nǹkan ó yẹ kí wọ́n ọ̀pọ̀ ìtàn ẹ̀ dẹ̀. Mo rí tó ń sọ fún àwọn tiẹ̀ pé kó má bù mí mọ́. Ẹni ẹ̀tẹ̀ mọ́ lèmi, mi mọ̀ ṣe é pọ́n lé ẹni ẹ̀tẹ̀ ní mí ní tó dálẹ̀ lórí social media. Tá a bá gbọ́n gbogbo tọwọ́ ẹ̀ ká sọ ẹ́ di zero, o ò ní lọ. Ìwọ ló fẹ́ ṣe fracas, wàá máa jáde, wàá máa ṣépè fọmọ, wàá máa ṣe gbogbo ẹ̀. Ó wá ní ká sọ fún Pàṣán kó má jáde fún òun mọ́, ajá ni ó jẹnu ẹ̀. Olè 419. Tẹ́mi bá lo stolen credit card mi mà nílé ìwọ̀lú kankan mọ́. Ó lò sí fàyàwọ́ fire fire fire. Ṣé o pé mi ra sìgá ṣá? Torí kò sí báyìí ní ìwé máa ń ràn duty free. Lẹ́sẹ̀ máa rí ti máa ń wá sí nígbà tí mo nílé Turkey yẹ pé mo fẹ́ sanwó ilé ẹ máa ní mò ń wá Turkey gbogbo ìgbà. Ilé mi ni now, resident Turkey ni mí nà, ó mú na Turkey ni mí nà. Flight ò dẹ̀ jìnnà, flight pàápàá ní ìsìn mo ti dé Dublin, mo ti sọ̀kalẹ̀. Tójú bá kún mi, màá tún lè gbéra lọ́la. Ṣé mo rent ilé ni? Mi rent ilé náà. Lẹ́yìn tí máa sọ maintenance gbogbo swimming pool, ṣé mo rent ilé ni? Owó náà ò mọ̀ náà, kí ni wàhálà àti ẹ̀ jù mí nù mi ilé. Unfortunately, mi ní stop passion, mi ní stop ẹ̀. Èmi mo mú wá, kò dẹ̀ lọ bì kankan tó ló sọ pé mi mo mú wá kí ni kò stop, kò lè stop. Atrocity ẹ ó ní pàṣẹ ọ̀rọ̀ ń tú ẹ aláṣìírí náà, bó ṣe ń jalè kiri ló ń tú ẹ láṣìírí náà. Ṣé mi sọ pé kò stop àwọn ex-convict ọ̀dọ̀ mi? Ah, torí pé àwa tí mo èmi ti wà use mọ̀ fracas ọ̀ bá àbúmi pé mi ń dá wọn lọ ẹ wá domestic ṣe ó kì í mo dùgbà domestic international ni. Ìwọ tó lè fly out tó bá jàjà rí flight Abuja báyìí, wèrè lórí economy náà ni. Lẹ́mi bá book flight, iwájú mo máa ń jókòó sí náà, mọ̀ pé iwájú máa ń wọ́n lọ́kàn ẹ̀. Ọjọ́ alẹ́ kò yẹ ń dààmú mọ́. Ọbásanjọ́ sì ń ṣe bẹ́ẹ̀, president yìí, kí ni èyí jẹ́? Ó sì ń ṣiṣẹ́ náà fún tó tiẹ̀ sọ yẹn, máa kọ́ ti bẹ̀yẹn orí ìbátan gbé mi lọ Nàìjíríà, mi bá ti lówó in a second. Èmi ò ń gba bribe. Wà á rí pé bí mo ṣe padà báyìí, mò ń dàbò wọn pé ṣe é ṣe kí lè gbé mi lọ Nàìjíríà fún ìnáwó kí wọ́n á ṣiṣẹ́ fún yín. Owó bànújẹ́, owó èpè, owó tára lù kébi ń pa wọn, kémi wọn máa gbà kí mo jókòó sí Banana Island. Bí mo rò ẹ́ pín iṣẹ́ ò lè tó àbọ̀ máa pa fídíò yìí náà nítorí kọ̀ǹpútà máa rí yín later, bye.